ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله العلام الغيوب، عالم الغيب والشهادة، هو الأول والآخر والظاهر والباطن، وهو بكل شيء عليم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أعظم بها من شهادة. وأشهد أن محمدا عبد الله ورسوله إمام المتقين، صلى الله عليه وسلم وعلى آله وصحبه نجوم الهداية. عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekèọlá, ọba tó ṣe wípé gbogbo nǹkan náà ni ọba náà mọ̀. Ó mọ ohun tí ń bẹ ní gbangba, ó mọ ohun tó pamọ́ sí kọ̀kọ̀. Ọba yìí náà ni ọba tó ṣe wípé a lè pè ní ọba rínúròde, ọba àkọ́kọ́ tí ò sí ẹnìkan tó ṣíwájú rẹ̀ níbi ìjẹ́ àkọ́kọ́, ọba tó ṣe pé òun náà ni ó máa ṣẹ́kù nígbà tí gbogbo nǹkan bá tán tí ò ní ní ìparí. Ọba yìí náà lọ́ba ta ṣe kí ni ò ta dúpẹ́ fún. Ọlọ́run ọba yìí, òun náà lọ́ba tó ṣe pé ìmọ̀ rẹ̀ ó kárí gbogbo nǹkan ní gbogbo ohun tí ń bẹ nílé ayé táwa rí, bẹ́ẹ̀ náà ó kárí gbogbo nǹkan tó ṣe pé ó pamọ́ sí wa, tílé ayé ni àti tẹ̀lkìyàmà. Atọrọ ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba, orí àjẹǹjẹ tán Ọlọ́run ọba náà fún aṣíwájú wa dáadáa, ọ̀gá wa, olùtọ́sọ́nà wa tí a mọ̀ sí ànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹyì kó máa ṣàn bẹ́ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, kó ṣàn bẹ́ẹ̀ kó kan àwọn sàhábà, kó ṣàn bẹ́ẹ̀ kó kan gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa rìn lérí ìlànà wọn, wọ́n máa sọ̀rọ̀ bíi tiwọn, wọ́n máa ṣe ìṣe bíi tiwọn àfìdíjọ́ gbẹdẹ̀ kìyàmà. Àbí Ọlọ́run ọba wa o, Ọlọ́run má ṣe ìkàwá mọ́ àwọn tó ṣe wípé irú oore báyìí yóò tọ́ sí. Jàmáà, lẹ́nìkọ̀ọ̀kan wa, akíra wa ní gbogbo ibikíbi láyìíkáyìí tó ṣe pé a ti ń wora wa. Abẹ́ Ọlọ́run ọba wa, ojú ta fi ń wora wa, Ọlọ́run má gba ojú náà lọ́wọ́ wa o. Etí ta fi ń gbọ́ra wa, Ọlọ́run má yọ ìgbọ́ràn, má yọ kó nu etí náà.
Kọ́lọ̀ ń wá ṣe ọ̀rọ̀ wa ní àwọn tó ṣe pé yastami'una al-qawl wa yattabi'una ahsana, kó ṣe wá lẹ́ àwọn tó ṣe pé bàbá ṣe ń gbọ́ wáàsí, wọ́n máa tẹ̀lé wáàsí, wọ́n máa mú wáàsí lò, wọ́n máa lo wáàsí nínú ṣe wọn, ìrìn wọn, gbogbo gbèsè ayé wọn. Ọlọ́mọṣà jẹ́ gbogbo ohun tá à ń sọ fúnra wa yìí, ọlọ́mọṣà jẹ́ ó wúlò fún wa. Níkẹyìn náà, aṣàdúà fún àwọn tó ṣe pé àwọn ní sábàbí rè tọ́lọ́wọ́ ọba àlékiọlá ó fi ní kí Sunna TV kó wà ní dúró. Nínú wọn náà ni àwọn tó ṣe pé wọ́n náwó nára. Ọlọ́wọ́ ọba àlékiọlá kó má tán ìná, kó má tán owó wọn o. Ìlọsíwájú, ìdàgbàsókè dáadáa, kọ́lọ́n kó jẹ́ ó máa bá wọn ní ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn Alhaji wa Yakub àti gbogbo àwọn ọmọ ìyá wọn, Ọlọ́wọ́ ọba àlékiọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀. Níkẹyìn náà, atọrọ fún ọ̀gá wa àgbà nílé iṣẹ́ yìí tó ṣe wípé àwọn náà ni wọ́n ń tò tí fi ń gba títò. Ọlọ́wọ́ ọba àlekè ọlá tí ń fún yín tò tí sì ń gba títò. Ọlọ́wọ́ ọba àlekè ọlá ò ní kọ̀dí àyè má ṣe sí yín. Iwájú iwájú náà lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ ní dèrò ẹ̀yìn. Ọlọ́run tó ti ní kí làákàyè kó pé dáadáa, Ọlọ́run má da làákàyè náà rù. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹkànṣe ọba náà. Àwọn tó ṣe wípé àwọn náà gan lára ìdí iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń bẹ lọ́sàn, ìdí iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń bẹ lálẹ́, gbogbo ìgbàkígbà àwọn ni wọ́n ń wà ní Sunna TV ń bì tá à ń bá ń bì tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́. Ẹ̀rí àwọn ẹni tó ṣe pé wọ́n ń yí kàmẹ́rà sọ́tún, wọ́n ń yí sósì ni. Àwọn tó ṣe pé ọlọ́wọ́ bọ́tìnì náà wọ́n ní, àwọn tó ṣe pé wọ́n ń gbé sérí afẹ́fẹ́ ta fi ń wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe bá dúró tì yín o. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ìràn yín lọ́wọ́. Ìdí iṣẹ́ Ọlọ́run ọba lẹ jókòó sí, Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá san yín lẹ́san rẹ̀. Àṣàdá fún gbogbo àwọn àfáà tó ṣe pé àwọn náà wọ́n ń wá láti wá fún wa lóúnjẹ mí gbogbo ìgbà. Ọlọ́run ọba àlekè ọlá má tán ìmọ̀ yín. Ọlọ́run kó ṣe ìmọ̀ yín ní ìmọ̀ tí ó wúlò fẹ́yìn, tí ó wúlò fún ẹbí yín, tí ó wúlò fara yín, tí ó wúlò fún gbogbo ìlú. Ọlá àti tóbi ọba náà. Níjó kóńbì ní àkókò ọ̀wọ̀ yìí, ohun tí a máa bára wa sọ òun náà ní ọ̀rọ̀ nípa ìmọ̀ kọ̀kọ̀, ìmọ̀ pé àpè mára wípé èèyàn ní ìmọ̀ kọ̀kọ̀. Kò bá jẹ́ ìmọ̀ kọ̀kọ̀ nípa àwọn tó ti ṣe wípé ó ti kọjá lánàá, tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé káwa tó wáyé ló ti kọjá, àbí ohun tí ó padà ṣẹlẹ̀ lọ́la, kéèyàn kan sọ wípé mo nímọ̀ nípa rẹ̀, ǹjọ́ lè ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, kí lójú tẹ̀sìn fi wò ó. Eléyìí náà ni ohun tá a fi bára wa nájú ní àkókò ọ̀wọ̀ yìí. Àkọ́kọ́ òun náà ni wípé a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé ohun tí a mọ̀ sí ìmọ̀ kọ̀kọ̀ nínú tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó ṣe àdáyanrí rẹ̀ fún ara rẹ̀, tó sì kọ́ ń pé ẹnìkankan ò mú ní báwọn pín nǹkan kan bẹ̀ àyàfi tó ń bá fún ẹ̀dá kan jàmáà. Ẹ̀rí àwọn àyà pọ̀ nínú Al-Qur'an tó jẹ́ pé ó tọ́ka báyìí wípé kí ni ìmọ̀ kọ̀kọ̀ ọ̀dọ̀ ẹni tí ń bẹ náà níta ni Allahu Rabbul Alamin. Ìmọ̀ kọ̀kọ̀ táwa wí kí ni ń jẹ́ bẹ́ẹ̀, a sọ túmọ̀ rẹ̀, a sì wá mú ẹ̀rí kan sí méjì wánú Al-Qur'an tó tọ́ka sí kí ni o, tó tọ́ka sí pé ìmọ̀ kọ̀kọ̀ o ọ̀dọ̀ ta ní bẹ, ọ̀dọ̀ Ọlọ́run ọba wa tó dá wa ní bẹ. Ẹ̀rí àkọ́kọ́ náà ni wípé kí ni jẹ́ ìmọ̀ kọ̀kọ̀. Ìmọ̀ kọ̀kọ̀ àfa wa tí a mọ̀ sí Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah. Sheikhul Islam sọ fún wa pé al-ghaybu ma ghaba an mushahadatil khalq. Ó ní ohun tí ń jẹ́ ìmọ̀ kọ̀kọ̀, òun náà ni ohun tó pamọ́ sí àti rí ẹ̀dá, ọmọ ẹ̀dá ènìyàn kan ò rírú rẹ̀, kò rí kíní nì. Ẹ̀rí kò rí rí, kò sí ẹ̀dá kan tó rí rí, Kò sí ẹ̀dá kan tó mọ bó ṣe rí, báwo ló wà, kò sí ẹ̀yàn kan tó mọ̀. Àwọn nǹkan bẹ bẹ́ẹ̀. Lápèjúwe bá ṣe jókòó yìí nísìn, àti ìrí ohun tí ó ṣẹlẹ̀ ní ìgbà tí kíni o, níkẹyìn ìgbà tá a bá sọ̀rọ̀ bùṣe nísìn, àti ìrí àti sì tí mọ ohun tó lè ṣẹlẹ̀. Ẹni tó kó ń lé tí ń lọjà kò tí ì mọ̀ bọ́yá òun ó tà àbóhun ò ní tà. Bẹ́ẹ̀ náà ni ẹni tó fẹ́ kó ń lé tó fẹ́ lọ ìrìn àjò kò mọ̀ bọ́yá ìrìn àjò ni bóyá yóò dá ní àbí kò ní dá. Ìmọ̀ kọ̀kọ̀ ni, kò sẹ́ni tó mọ̀ jàmá. Ẹ̀rí àbí àwọn nǹkan míì tó ṣe pé kí ni ó wà bẹ́ẹ̀ má kọ̀kọ̀ tó ṣe pé kò sí ẹnìkan tó mọ bó ṣe rí àyàfi Ọlọ́run Ọba Allahu Rabbul Alamin. Àfáwà sọ fún wa pé nínú rẹ̀ ma akhbarat bihil anbiya minal ghaib. Ẹ̀rí àwọn nǹkan míì bẹ tó ṣe pé àwọn ànábì Ọlọ́run wọ́n wá sọ fún wa nípa rẹ̀, wọ́n wá kà á sí wa létí wípé eléyìí náà inú ma kọ̀kọ̀ ní bẹ tó ṣe pé ẹ̀dá kan ò mọ̀ nínú rẹ̀. Òun náà ni Ọlọ́run Ọba wa Allah. Talẹ́ni náà tó rí Ọlọ́run Ọba rí? Talẹ́ni náà tó rí Ọlọ́run Ọba rí ní rí mi rí ẹ̀? Kò sí. Ẹ̀rí òun náà láfi rí pé àwọn ẹni tí wọ́n máa ń kunrin pé ra'aytu rabbi bi ayni qalbi àbí kíní kan, mo rí Ọlọ́run Ọba mi. Kò rí Ọlọ́run Ọba kan o. Ẹlòmíì ò ní mo lọ, mo fẹ́ lọ, àbí èmi pẹ̀lú Ọlọ́run Ọba máa ń ṣe rèníyàn. Ẹgbọ́ pé òun pẹ̀lú Ọlọ́run máa ń ṣe rèníyàn, àwọn jọ máa ń nípàdé níbo níbẹ̀ kò sí. A rí i pé gbogbo ìmọ̀ yìí, ìmọ̀ nípa báwo lọ́lọ́run ṣe rí ni wọ́n ròyìn rẹ̀ fún wa ní ààrí pẹ̀lú ojú wa. Bẹ́ẹ̀ náà ni nípa màláìkà, talẹ́ni náà tó rí màláìkà nínú wa tí ìbá ṣe ọ̀kan tó ṣe ń pé àwọn èèyàn máa ń yọ bí ẹyẹ tí ó wà níyẹ̀ tó ń wá fún níyẹ̀ báyìí tó ní ń fò panú òkè. Rárá o, Ọlọ́run ọba àlekè ọlá ló mọ báwọn màláìkà rẹ̀ ṣe rí. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n ti kọjá, tó bá yẹ lẹ́yìn àwọn ìròyìn tá gbọ́ nípa wọn, talẹ́ni náà tó rí ọ̀kan nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí. Irú ẹ̀ náà ni àwọn nínú àwọn tó pamọ́, òun náà ni àwọn tí ó ṣẹlẹ̀ níjọ́ gbẹdẹ̀ kìyàmà. Ẹ̀rí gbogbo kínní yányá ìmọ̀ rẹ̀ ọ̀dọ̀ ta ní bẹ? Ọ̀dọ̀ Ọlọ́run ọba Allahu Rabbul Alamin. Ń bọ̀ láti gbé rí eléyìí? Inú Al-Qur'ani láti rí. Ọlọ́run ọba sọ fún wa nínú Suratu Naml tí àyà tí ń jẹ́ 62. Ọlọ́run ọba sọ fún wa pé kul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Ọlọ́run ní sọ fún wa ìrẹ Muhammad, ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, sọ fún wa pé kul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Ọlọ́run ní kò sí ìyàn kan ní sámà, kò sí ìyàn kan lérí ilẹ̀ tó mọ̀ nípa kọ̀kọ̀ tó yàtọ̀ sí Allahu Rabbul Alamin. Jẹ́ pé èèyàn kan tó ṣe kí ni o, tó mọ̀ nípa kọ̀kọ̀ báwo ló ṣe rí, ohun tó pamọ́ sí wa, ẹni tó mọ̀ nípa rẹ̀ tó lè fún wa ní kúrò nípa rẹ̀, tó lè júwe bó ṣe rí fún wa, òun náà ni ọba wa tí a mọ̀ síta ni o, Allahu Rabbul Alamin. Ẹ̀rí ìmọ̀ yìí, wọ́n ní ìmọ̀ kọ̀kọ̀ yìí, àwọn àfáà ní ìmọ̀ kọ̀kọ̀ yìí a lè pín sí méjì: ghaibun mutlakun, ìmọ̀ kọ̀kọ̀ kan tó ṣe yí pé ìmọ̀ yẹn kò sí lọ́wọ́ èèyàn kankan, gbogbo rẹ̀ yányá láti ibi tó bẹ̀rẹ̀ kó débi tó parí dé, Ọlọ́run bá lè kí Ọlọ́run fi máa rẹ̀ kó fi mẹ̀ẹ́dá kan àyàfi ta ni o, àyàfi òun nìkan. Ẹ̀rí àkọ́kọ́ nìyẹn. Ẹ̀rí lérí eléyìí náà ni àyà tí a kà wá lọ wípé la ya'lamul ghaiba man fi samawati wal ardi, la ya'lamu man fi samawati wal ardi al-ghaiba illa Allah. Kò sí yẹn kan nínú àwọn tí ń bẹ ní sánmà àbí yẹn kan nínú àwọn ẹ̀dá tọ́lọ́wọ́ bá dá sérí ilẹ̀ tó ṣe pé kíni o, tó mọ̀ nípa kíni o, tó mọ̀ nípa ìmọ̀ kọ̀kọ̀. Ìran kejì nínú àwọn ìmọ̀ kọ̀kọ̀, òun náà ni àwọn tó ṣe pé ìmọ̀ kọ̀kọ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ọba balẹ̀kí ọlá ó fún apá kan nínú àwọn ẹ̀dá tí a mọ̀ sí ta ni o, tá a mọ̀ sí àwọn màláìkà àbí àwọn ta ni, àbí àwọn òjíṣẹ́ rẹ̀, ó fún wọn nímọ̀ nípa rẹ̀. Ní dèdè yìí tó wu Ọlọ́run ọba ń gbé kó mọ̀ nípa rẹ̀, Láàfin máa rí pé àwọn nǹkan míì ń bẹ tó jẹ mọ́ alkiyama, ẹ̀rí tó ṣe pé anabi Muhammad sallallahu alayhi wa sallam yóò máa sọ fún wa gẹ́gẹ́ bí pé ó ti ṣojú anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí tó sì jẹ́ pé Ọlọ́run bá ròyìn ẹ̀ fún ni pé yóò rí báyìí, yóò rí báyìí, yóò rí báyìí, ọ̀rọ̀ ọmọ èdè ènìyàn yóò rí báyìí nínú àlìjánná, ọ̀rọ̀ ọmọ èdè ènìyàn yóò rí báyìí nínú iná tíyàn bá jálágídí èèyàn. Ẹ̀rí eléyìí ó ń bẹ nínú Suratul Jinn. Ọlọ́run bá alẹ́ ọlá ó sọ fún wa, ó ní alimul ghaibi alimul ghaib fala yudhhiru ala ghaibihi ahada illa man irtada min rasul. Ọlọ́run ní dájúdájú Ọlọ́run ọba Allah, òun náà ní alimul ghaib, òun náà lọ́ba tó mọ̀ nípa kọ̀kọ̀. Fala yudhhiru ala ghaibihi ahada, kò fi ìmọ̀ kọ̀kọ̀, kò fi mẹ́nìkan nínú gbogbo ẹ̀dá tó dá, kò bá jẹ́ yàn, kò bá jẹ́ àlìjànú, kò bá jẹ́ ẹranko, kò bá jẹ́ nǹkan kan, kódà kan padà pé lórúkọ kan ní rauhaniya ní jẹ́ o. Ọlọ́run ọba ọba àlìkẹ́ ọlá kò fi mẹ́nìkan, àyàfi ta ni? Illa man irtada min rasul, àyàfi ẹni tọ́lọ́run ọba bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́ rẹ̀ tó fún ní màkàn nípa àwọn àmọ̀ yẹn jàmá. Ẹ̀rí òun láàfin rí pé gẹ́gẹ́ bá sọ fúnra, àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó pamọ́ sáwà, ṣùgbọ́n Ọlọ́run ọba àlekè ọlá ó fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó fún ní mà nípa rẹ̀. Ìran àkọ́kọ́ nínú ìmọ̀ kọ̀kọ̀, àwọn tó pamọ́ tí a rí, Ọlọ́run ọba àlekè ọlá ó ka mélòó kan fún wa nínú àwọn nǹkan yìí nínú Suratu Luqman. Ẹ̀rí ó ka márùn fún wa tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tóun náà sì ṣe kíni, ó jẹ́rìí sí. Ó ní mafatihul ghaib khams, ó ní àwọn tí ń jẹ́ ìmọ̀ àkọ́kọ́ tó ṣe pé ẹ̀dá kan ò mọ̀, èèyàn kan ò mọ̀, ẹ̀rí Ọlọ́run ọba nìkan ló ṣe kíni o, ló nímọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ kan bá fún yín ní ìró kan nípa rẹ̀, ó fún yín ní ìró ni, ó lè rí bẹ́ẹ̀, ó sì lè má rí bẹ́ẹ̀. Kí làwọn kinní yìí? Gbàtà ànábì sọ pé ìmọ̀ àkọ́kọ́ márùn ni, ànábì wa kà á, ànábì wa sọ fún wa pé inna Allaha indahu ilmu sa'a. Ẹ̀rí ó ní inna Allaha indahu ilmu sa'a, ó ní Ọlọ́run ọba balẹ̀kí ọlá òun ló ní mà nípa àjọ tí kíni o, ayé ó parẹ́ táyé ò ní jáyé mà. Ẹ̀rí eléyìí ànábì Muhammad sallallahu alayhi wa sallam nígbà tán bí òun náà nípa kíni o, nípa ìjọ wo la yóò parẹ́ táyé ò ní jáyé mà, tọ́lá ọba balẹ̀kí ọlá yóò padà gbé wa dìde, yóò ṣe ṣírò iṣẹ́ wa. Ànábì gan lára sọ fún wa pé òun ò mọ̀ nípa rẹ̀ o. Ẹ̀rí eléyìí ló fà á tó yẹ pé gbàtà ànábì sọ fún wa pé àkọ́kọ́ ni ìmọ̀ nípa kíni o, ìmọ̀ nípa ìjọ tá yóò parẹ́. Tẹ́nìkan nu wa bá dìde ní ìsìtò wa ní à ayé ó parẹ́ níjọ́ báyìí, ta ló sọ fún yín pé ayé ó parẹ́ níjọ́ yẹn? Tó sì jẹ́ pé Ọlọ́run bá sọ fún wa pé kíni o, wà indahu ilmu sáà, ìmọ̀ kọ̀kọ̀ o, ìmọ̀ kíni o, ìmọ̀ nípa ìjọ tí ayé ó parẹ́, ẹ̀yàn kan ò má àyàfi Allahu Rabbul Alamin. Níkẹyìn ẹ̀ Ọlọ́run ní wa yunazzilul ghaith, òjò tó ṣú lókè, ẹ̀rí ta ló mọ̀ bí ó rọ̀ àbí ò ní rọ̀? Wọ́n ní òjò ṣú dẹ́dẹ́ ló sì dẹ̀ kan náà, gbogbo ẹ̀ yóò sì pòórá lẹ́ẹ̀kan náà, kò ní rọ̀ mọ́. Òjò tó ṣú ta ló mọ̀ ń pé yóò rọ̀? Òun ló fà á tó jẹ́ pé nínú ẹ̀kọ́ tá a máa ní sí Ọlọ́run ọba, ta'adduban lillah, a ní máa sọ pé kí ni o, a ní máa sọ wípé ẹ òjò fẹ́ rọ̀, Ọlọ́run fẹ́ rọ̀ òjò tó bá wù ú, tó bá wù Ọlọ́run ọba, bójò ṣe ṣú yìí pé a bójò yìí ṣe ṣú yìí ó gbọ́dọ̀ rọ̀ náà ni. Ẹ̀rí ǹjẹ́ pé ó bá wù Ọlọ́run ọba yóò rọ̀, kò bá sì wù Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá, ó lè padà mú dání pé kí ni o, òjò dúró má rọ̀. Ẹ̀rí nínú àwọn tó ṣe pé ó pamọ́ sí wa, òun náà ni wa ya'lamu ma fil arham, oyún tí ń bẹ nínú obìnrin, kò sí ẹ̀dá tó mọ irú tó jẹ́, irú ọmọ wo ló jẹ́, kí ló fẹ́ ṣe nílé ayé, báwo lọ̀rọ̀ ó ṣe rí, kódà ọkùnrin ni àbóbìnrin, á rí pé ìmọ̀ rẹ̀ pamọ́. Àyìnmáyé ecography tí wọ́n ṣe tí wọ́n nínú ọkùnrin ni tó padà jóbìnrin, àyìnmáyé ecography tán ṣe tí wọ́n ní wọn obìnrin ni tí ó padà jẹ́ pé ọkùnrin ni ó padà já sí. Ìmọ̀ ohun tí ń bẹ nínú aboyún, talẹ́ni tó mọ nímọ̀ nípa rẹ̀?
Ọlọ́run ọba Allah ló nímọ̀ nípa rẹ̀. Ìjọ wo ni wọ́n bí? Ẹ̀rí, ìjọ wo ni ó wáyé? Eré ọwọ́ wo ni ó wáyé sí? Ọ̀sán ni ó wáyé ni? Òru ni ó wáyé ni? Ohun tí ń bẹ nínú aboyún, Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ló mọ̀. Ẹ má jẹ́ àtúnṣe Ọlọ́run ọba wò jàmá. Nínú rẹ̀ òun náà ní kíni? Ọlọ́run ní wa ma tadri nafsun madha taksibu ghada. Ọlọ́run ní kò sí ẹ̀mí kan tó mọ ohun tó yóò padà ṣe lọ́la, àbí kí ni ó padà ṣe lọ́la, báwo lára tòun ó padà já sí lọ́la, ṣóun ó dolóríire lọ́la ni àbóhun ó bẹ̀ sí ṣe rí ibú látẹnu tọ̀la lọ. Kò sẹ́ni tó mọ̀. Ẹ̀rí, kò sẹ́ni tó mọ̀. Òun ló padà fà á tó jẹ́ pé èmi àti yín a gbọ́dọ̀ máa yọ ọ̀dà ohun tó jẹ́ ti Ọlọ́run ọba, ká máa yọ̀ ọ̀dà ẹ̀fọ́ Ọlọ́run ọba, ká má túnṣe Ọlọ́run ọba wò jàmá. Ọlọ́run ní wa ma tadri nafsun bi ayyi ardin tamut inna Allaha alimun khabir. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà ni kò sí ẹnìkan tó mọ ilẹ̀ tí ibi tán bí wa sí la mọ̀, ibi tán bí wa sí la ṣe kí ni la mọ̀, àmọ́ ń bo la fẹ́ lọ kú sí, kò sẹ́ni tó mọ̀. Ẹni tó ṣe yí pé ó wá visa lóyìnbó, ó wá títí kò má rí, ó wá títí kò má rí, níjọ́ tí ó wá rí tó wá dín pé kí ni o, tó wá dọ́gba tó sì lọ lóyìnbó, ó sì ṣe bí oṣù 6, ó sì padà kú sọ́hùn, òkú ẹ̀ náà padà gbé dé jàmá. Wọ́n á bẹ̀rẹ̀ pé báwo ló ṣe jẹ́? Ṣé wọ́n tẹ̀lé kó ń lé ni? Wọn ò tẹ̀lé kó ń lé. Ọ̀hún lọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá ti kọ́ kádàrá ń pé yóò kú sí, òun ò mọ̀ ń pé bóun ṣe ń lọ lóyìnbó yẹn, òun lọ bí tóun fẹ́ kú sí ni jàmá. Ẹ̀rí, àyèmáyé èèyàn ló jẹ́ pé wọn ò rówó tí wọ́n fi lọ hajj, ṣùgbọ́n nígbà tọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó ti kọ àkọọ́lẹ̀ ń pé Mẹ́kà ni wọ́n kú sí, ó kù dẹ̀dẹ̀ tí ó kú, Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá yóò pèsè owó Mẹ́kà fún, yóò sì lọ kú sí Mẹ́kà. Ẹ̀rí, jẹ́ pé a gbọ́dọ̀ fi sínú làákàyè wa ń pé ìmọ̀ kọ̀kọ̀ ọwọ́ ta ní bẹ? Ọwọ́ Allahu Rabbul Alamin. Ẹ̀rí, abáwo a rí pé àwọn ànábì Ọlọ́run àwọn náà gan lára wọn ní àwọn bọ́pá bọ́sẹ̀ kó níbi ìmọ̀ nípa kíni, nípa ìmọ̀ kọ̀kọ̀, àwọn bọ́pá bọ́sẹ̀ kó ń bẹ̀, àwọn onímọ̀ nípa ẹ̀ o. Káwọn náà gbọ́ ohun tá kọ́kọ́ àwọn ànábì Ọlọ́run ti ń sọ. Nuh alayhi salam ó ní wala a'lamul ghaib. Ẹ̀rí, ó ní wala a'lamul ghaib, èmi mọ̀ nípa kọ̀kọ̀, ìmọ̀ kọ̀kọ̀ yìí nímọ̀ nípa rẹ̀ o. Àkọ́kọ́ ẹ̀dá tí Ọlọ́run ọba dá ní ìgbà tí Ọlọ́run ọba alẹ́kẹ́ ọlá tó fẹ́ ṣèdánwò fún màláíkà láti fi lè wọ́n pé ṣáwọn náà nímọ̀ kọ̀kọ̀ àbí kí ni o, àbí wọn ò nímọ̀ nípa kọ̀kọ̀. Ọlọ́run ní kí ni o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ ṣe kí ni, ẹ sọ orúkọ àwọn kíní yìí. Ẹ̀rí, ẹ sọ orúkọ àwọn kíní yìí, àwọn nǹkan tí mo kó kalẹ̀ ẹ yẹ dárúkọ ẹ̀. Wọ́n ní àwa nímọ̀ nípa nǹkan kan nítorí pé ìwọ ló nímọ̀ nípa gbogbo ohun tó ṣe kí ni o tó pamọ́. Ọlọ́run wa kọ́ Adam aleyhi salam, Ọlọ́run wa kọ́ ní orúkọ àwọn kìíní yẹn pé nǹkan báyìí orúkọ báyìí ní jẹ́, eléyìí orúkọ báyìí ní jẹ́. Àwọn màláìkà nìyẹn o. Ẹ̀rí, bẹ́ẹ̀ náà ni àwọn àlìjànú, àwọn náà gan alára wọn ò mọ̀ nípa ohun tó pamọ́. Ṣáwa náà rántí nínú tán Nabiyullahi Suleiman, anabi Ọlọ́run Suleiman, tó ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá ó kó kípọ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀, ó kó sí lábẹ́ wípé kó jẹ́ pé òun ni ó máa darí wọn. Ìwà ń darí wọn, àwọn ẹni tí ń kọ́lé fún, àwọn ẹni tí wọ́n ń roko, àwọn ẹni tí wọ́n ń wa kòtò, àwọn ẹni tí wọ́n ń ṣe gbá, àwọn ẹni tí wọ́n ń ṣàwò, gbogbo wọn wà ń bẹ̀. Àṣẹ Suleiman ti ṣe kíni o nínú àwọn èèyàn, nínú àlìjànú, àwọn àlìjànú tó ṣe ń pé wọ́n wá ń ṣiṣẹ́ lábẹ́ Suleiman jọ́ náà lọ́hùn, wọ́n ń ṣiṣẹ́ kárakára nítorí pé wọ́n rí pé Suleiman dúró lẹ́gbẹ̀ẹ́ tàwọn lérí ọ̀pá rẹ̀ báyìí. Wọ́n rí pé ọ̀pá ní mú Suleiman dúró, wọ́n á ń wo Suleiman báyìí, wọ́n sì ń ṣiṣẹ́ lọ nítorí pé ẹni tó bá lọ dáṣẹ́ dúró nínú wọn yóò jẹ ìyà. Kòkòrò lẹ̀ lásán ló padà dín pé ó wá padà jẹ ikán, ló padà jẹ kíni, ló padà jẹ igi tí Suleiman alayhi salam ara ọ̀pá tó dúró sí báyìí, dúró báyìí, ó dúró sí báyìí, ló kàn dín pé Suleiman wó lọlẹ̀ ni. Ibẹ̀ náà ti gbé arí pé a àṣẹ Suleiman ti kú títí ikán jẹ ọ̀pá. Níkẹyìn ìgbà tí ikán jẹ ọ̀pá, Suleiman wá wó dùbúlẹ̀, ó wá wó ṣubú. Tó bá jẹ́ pé a nímọ̀ nípa kọ̀kọ̀, ìmọ̀ a bá nímọ̀ nípa kọ̀kọ̀ tẹ́lẹ̀ ni, a ní gbénú ìyà yìí fún àyèmọye ọdún tá gbénú ìyà fún tí Suleiman ti kú. Jẹ́ pé ọmọ èdè ènìyàn kò nímọ̀ nípa kọ̀kọ̀, àwọn ànábì Ọlọ́run ò nímọ̀ nípa rẹ̀, àwọn màláíkà àwọn náà ò nímọ̀ nípa rẹ̀, àwọn àlejànú wọn ò nímọ̀ nípa rẹ̀. Ó dá èyí tó dájú nínú gbogbo ẹ̀dá tí a mọ̀ sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kí ló wí? Ó ní law kuntu a'lamul ghaiba Lastakthartu minal khair wa ma massani su. Ànábì ní tọ́, Ọlọ́run sọ fún pé ìrẹ Muhammad, ọ̀rọ̀ nìyẹn o, sọ̀rọ̀ fáwọn ìjọ rẹ̀. Ànábì ní tó bá jẹ́ wípé mo bá nímọ̀ nípa kọ̀kọ̀ ni, mo nímọ̀ nípa ohun tó pamọ́, lastakthartu minal khair, kò bá jẹ́ pé owó rẹ̀ tèmi ni ó pọ̀ ju ti gbogbo yín lọ. Èmi ni n bá nímọ̀, èmi ni n bá lówó jù yín lọ, èmi ni n bá lọ́mọ jù yín lọ, èmi ni n bá kọ́lé jù yín lọ, èmi ni góòlù mi ò bá fi pọ̀ ju ti gbogbo yín lọ. Àmọ́ síbẹ̀ náà, Ànábì Muhammad bó ṣe jẹ́ pé òun ló dáa jù tó, tálíkà Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni, káwa náà wo àwọn ọmọ tọ́lọ́wọ́ bàbá lè ọlá fún, káwa náà tún wò lójú ẹ̀ náà lọ́lọ́wọ́ bàbá lè ọlá tún gba gbogbo àwọn ọmọ náà, àyàfi Fatima. Ẹ̀rí ọba ní wa ma massani su, kódà tó bá jẹ́ pé mo nímọ̀ nípa kọ̀kọ̀ ni, kò bá jẹ́ pé kí ni o, aburú kankan ò ní kàn mí ilé ayé yìí. Àmọ́ síbẹ̀ náà, àyìnmáyé nínú àdánwò, àyìnmáyé nínú àjálù tó ṣe pé Ọlọ́run bàbá lè ọlá tó fi ṣe àdánwò fún ànábì rẹ̀ tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Jama, òun láti gbọ́ yẹn o. Àrígbé Ọlọ́run bàbá lè ọlá òun nìkan ló nímọ̀ nípa kọ̀kọ̀. Àwọn àlìjánu wọn ò nímọ̀ nípa kọ̀kọ̀. Àwọn màláìkà àwọn náà ò nímọ̀ nípa kọ̀kọ̀. Àwọn ẹ̀dá tí Ọlọ́run bá dá tí ń jẹ́ àwọn ènìyàn, àwọn náà ò nímọ̀ nípa kọ̀kọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ànábì Ọlọ́run, kò sẹ́ni tó nímọ̀ nípa kọ̀kọ̀ nu wọn. Ṣùgbọ́n ohun tó bà nínú jẹ́, tó kọ ní lóminú, a máa rí àwọn èèyàn lónìí tó máa pe àpèmára, tí wọ́n máa ní àwa nímọ̀ nípa nǹkan báyìí. Tó bá fẹ́ lọ lóyìnbó àbí tó bá fẹ́ rìnrìn àjò wọ́dọ̀ ti wá, ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́hùn, báwo ni ó ṣe ṣẹlẹ̀, á padà sọ fún ẹ̀ jàmá. Àwọn àfáà sọ fún wa pé àwọn nǹkan pọ̀, àwọn ọ̀nà pọ̀ táwọn èèyàn fi ń ṣe kíni o, táwọn èèyàn fi ń pe àpèmára ìmọ̀ kọ̀kọ̀ lónìí. Àwọn ọ̀nà yìí bó ṣe wá pọ̀ tó, aka mélòó kan fún wa nínú rẹ̀ tí a bá ti ń dé apá kejì ètò yìí bí idni Rahman. Àbí Ọlọ́wọ́ bá Allah kó má ṣàjẹ́ kí àwọn ẹ̀kọ́ yìí kó má ṣàjẹ́ ó wúlò fún wa, kó má ní wa lára, kó má dà wá láàmú. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir rahim, Alhamdulillah. Adúpẹ́ fọ́lọ́run ọba lẹ́ẹ̀kan sí, àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. À ń ṣàlàyé fúnra wa nípa àmà kọ̀kọ̀, kí lọ́lọ́run ọba sọ nípa rẹ̀, kí lọ́lọ́run ọba fẹ́ ká ṣe, kí ni ò yẹ ń gbé ká ṣe. A ti ṣàlàyé fúnra wa wípé ìmọ̀ kọ̀kọ̀ tẹ́rí ni ọwọ́ ta ní bẹ, ọwọ́ ọba wa ní bẹ. Kò sí ẹ̀dá kan tó mọ̀, kò sí ẹnìkan tó ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá tó dá tó wá mọ̀ nípa nǹkan kan tó pamọ́, àyàfi àwọn nǹkan tí a mọ̀ sí àwọn ànábì Ọlọ́run àti ọ̀kọ̀ọ̀kan náà màláìkà tí Ọlọ́run ọba àlekè ọlá ní ká mọ̀ nípa àwọn nǹkan kan, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú tí a máa ń rí tó bà nínú jẹ́, òun náà ní pé kárí àwọn èèyàn kan lónìí kó ṣe pé iṣẹ́ tiwọn náà ní pé àwọn máa sọ wípé àwọn mọ̀ nípa ohun tó lè ṣẹlẹ̀ lọ́la, ń pé a mọ̀ nípa àkọsẹ̀jayé, àbí tẹ bá fẹ́ rìnrìn àjò, tẹ bá ti wọ́dọ̀ wa, tẹ bá ti gbé ohun tá a gbé kalẹ̀ báyìí, a sì máa sọ fún yín báwo ni yóò ṣe jẹ́, báwo ni yóò ṣe rí. Ẹ̀rí ìmọ̀ kọ̀kọ̀ yìí wá ní àwọn ọ̀nà tó pọ̀ tó gbà wá nínú rẹ̀, òun náà ní alkihana. Kí ni jẹ́ alkihana? Wọ́n ní alkihana òun náà ní iddi'a'u ma'rifatil ashiya, òun náà ní káwọn èèyàn máa pé àpè mára wípé àwọn mọ̀ nǹkan. Ẹ̀rí wa ikhbaru nasi anil mughayyabat, ká máa fáwọn èèyàn nírò nípa ohun tó pamọ́, wípé nǹkan báyìí àbí nǹkan kan sọnù, wọ́n á wá títí, wọ́n á lọ bìkan, wọ́n á sọ fún wọn pé lágbájá báyìí ló gbé kínní nì.
Ẹ̀rí lágbájá báyìí ló gbé kinní ni, àbí nǹkan báyìí tó fẹ́ ṣe, àtúbọ̀tán rẹ̀ ibi báyìí ni ó já sí. Ẹ̀rí wọ́n á ní eléyìí náà ká máa fáwọn èèyàn ní ro bẹ́ẹ̀, ká máa sọ wípé a mà nípa nǹkan bẹ́ẹ̀ léyìí tá a mọ̀ sí kíni o, Yẹ̀mí wò lẹ́nu kan. Wọ́n ní òun náà tún ní àwọn ìpele ìpele táwọn èèyàn fi ń ṣe. Ẹ̀rí ẹnikẹ́ni tó jẹ́ pé ibà ń ṣe kinní yìí, nínú ọ̀nà tá máa ń ṣe é gbà, òun náà ni ma yatalaqahu al-kahin minal jinn. Àwọn kan wà nínú wọn tó jẹ́ pé wọ́n máa ń gba lẹ́tà lọ́dọ̀ọ̀dọ̀ àwọn àlìjànú ni. Wọ́n máa ń ṣe kíni, wọ́n máa ń gba lẹ́tà gẹ́gẹ́ bí pé àwọn àlìjànú kọ lẹ́tà sí wọn pé nǹkan báyìí o, àwa náà gbọ́n pé ó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n wàá gbà lọ́dọ̀ wọn. Àwọn ọlọ́wọ́ bàbá àlekè ọlá ó ròyìn wọn ní alukur'an. Ó ní illa man khatifa al-khatfata fa atba'ahu shihabun thaqib. Ọlọ́run ní àyàfi àwọn tó ṣe pé wọ́n bá ṣe kíni o, wọ́n bá jí ọ̀rọ̀ gbọ́ ní sámà, wọ́n á jí ọ̀rọ̀ gbọ́ ní sámà. Níkẹyìn ìgbà tán bá jí ọ̀rọ̀ gbọ́ ní sámà ni, ìràwọ̀ kan tó gbóná tó ní ìmálẹ̀ dáadáa yóò sáré tẹ̀lé wọn, inú ń gbé kó kàn wọ́n kí wọ́n jóná, inú ń pé kí ẹlòmíì wọn nu wọn kó padà ṣe kíni o, kó padà dérí lẹ̀, kó padà lọ fún àwọn ẹni tí wọ́n jọ ọ̀rẹ́ rẹ̀ nínú àwọn kíni o, àwọn oníyẹ̀mí wò, yóò padà lọ fún nírò pé nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀. Yóò bá fún ní ìròònì, ìròònì tó fẹ́ fún báwo ní ṣe máa ń rí? Ká gbọ́ lẹ́nu ìyá wa Aisha radiyallahu anha. Ìyá ńlá wa sọ fún wa pé sa'ala an-nasu rasulallahi sallallahu alayhi wa sallam anil kuhan. Àwọn èèyàn wá bí anabi Muhammad sallallahu alayhi wa sallam níṣẹ́ Yẹ̀mí wò, àbí ká pè níṣẹ́ babaláwo. Wọ́n á bí wọ́n pé kí báwo kí lórí sọ̀rọ̀ àwọn babaláwo, àwọn oníyẹ̀mí wò, àwọn babaláwo, ẹ kómi tó lè máa lò. Kò bá jẹ́ pé ẹni tí ń lo omi, kò bá jẹ́ pé ẹni tó ṣe pé inú ọmọ inú ọwọ́ báyìí ni ó wò, yóò ní ìlà báyìí tó gba báyìí, ìlà báyìí tó gba báyìí, ó tọ́ka sí pé ọba ńlọ́dún báyìí ó lówó. Kò bá jẹ́ ẹni tó ṣe pé ọ̀pẹ̀lẹ̀ ní ń lò, kò bá jẹ́ ẹni tí ń lo tẹ̀sùbá, kò bá jẹ́ ẹni tí ó jẹ́ pé kọ́kọ́rọ́ ló fẹ́ gbé sínú alukur'ani tó fẹ́ fi wò, kò bá jẹ́ ẹni tí ń wo yẹ̀pẹ̀, kò bá jẹ́ pé ẹni tó ṣe pé inú kòkó ńlá kan ló gbé kalẹ̀ ló gbomi sí, kò bá jẹ́ pé àwo funfun ló gbé kalẹ̀ ló fi ń wò ó. Ẹ̀rí wọn á bí anabi Muhammad sallallahu alayhi wa sallam nípa gbogbo ìran yìí. Nígbà tá a bí anabi Muhammad, òjíṣẹ́ Ọlọ́run, ẹni tó ṣe pé kì í sọ̀rọ̀ fẹ́nu, èsì tó fún ó ní laysu bi shay, ó ní àwọn eléyìí wọn ò wúlò kan, ìyẹn lásán, ìyẹn yẹpẹrẹ kan ni wọn ò tẹ̀ wúlò kan, ẹ má sọ̀rọ̀ tiwọn. Wọ́n á bí anabi pé ya Rasulallah fa innahum yuhaddithuna ahyanan bi ashiya'a yakunu haqqan. Anabi, wọ́n sì máa ń sọ nǹkan míì gbà míì tó jẹ́ pé kí ni o, tí wọ́n bá sọ ìmọ̀ ń ṣe déédéé ohun tí wọ́n bá sọ ní pé kí ni o, lágbájá tó bá lọ́dún báyìí yóò kú, yóò sì kú náà. Àbí lágbájá tó bá lọ bí báyìí, iye báyìí ni yóò rí lówó, iye báyìí ni wọ́n san fún un, yóò sì lọ lóòótọ́, yóò sì rí bẹ́ẹ̀. Àbí lágbájá tó bá fẹ́ ìyàwó òní, ìyàwó òní tó bá ṣe iye ọdún báyìí yóò padà kọ́, yóò sì padà rí bẹ́ẹ̀. Kí lórí sílẹ̀ yẹn náà? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá sọ fún wa pé tilkal kalimatu minal haqq. Ó ní gbólóhùn ni àbí ọ̀rọ̀ ni àbí tó ṣẹlẹ̀, èyí tó ṣẹ tó jẹ́ pé arígbó ṣe déédéé ohun tó ṣẹlẹ̀ ni, níta arígbó ṣẹlẹ̀ ni gangan, òun náà ní òdodo Ọyọ̀ kan tí ń bẹ nínú 100 ọ̀rọ̀ tí àwọn àlìjànú wa sọ fún àwọn ọ̀rẹ́ wọn nínú àwọn èèyàn. Allahu akbar. Yakhtifuha al-jinni. Ànábì ní gbólóhùn tó jẹ́ òdodo Ọyọ̀ kan yìí, òun náà ní àlìjànú lọ jí gbọ́ ní sámà, yóò wá jù ú fún ẹni tó jọ́ ọ̀rẹ́ rẹ̀ nínú àwọn kíni o, nínú àwọn alágbègbà, nínú àwọn oníyẹ̀mí wò, nínú àwọn babaláwo tó bá jù ú fún wọn. Ẹ̀rí fayakhlituna fiha akthara min mi'ati kadhba. Yóò wá dà pọ̀ mọ́ kíni o, èyí tó ju 100 lọ nínú irọ́. Jẹ́ pé káwa náà wò báwo lọ́gọ́rùn irọ́, ẹ báwo ni òdodo Ọyọ̀ kan ṣe lè rí láàrin kíni o, 100 irọ́. A rí i pé nǹkan kékeré ni o. Jẹ́ pé eléyìí náà ló gbọ́dọ̀ fà á tó yẹn pé èmi àti a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe kíni, ká jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ àwọn alágbègbà, àwọn babaláwo. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam nígbà tí ń sọ̀rọ̀ àwọn babaláwo fún wa wípé kí la gbọ́dọ̀ ṣe, anábì ni man ata kahina, anábì ni ẹnikẹ́ni tó bá lọ́dọ̀ babaláwo kan, ẹ̀rí aw arrafa, Àbí ẹni tó ṣe pé ń pe ìmọ̀ kọ̀kọ̀, ń pe àpè mára ìmọ̀ kọ̀kọ̀ kan, ẹ̀rí, fasaddaqahu bima yaqul, Ànábì ní ẹnikẹ́ni tó bá lọ tó bá gba ọ̀rọ̀ tó sọ, tó bá lọ gbà á gbọ́, faqad kafara bima unzila ala Muhammad. Irú ẹni bẹ́ẹ̀ ó ti pe ohun tọ́lọ́hun sọ̀kalẹ̀ fanabi Muhammad, ó ti pè é ní irọ́ jàmáà. Ó bá pè é ní irọ́, ó di kíni? Ó di káfíìr, ó di kèfèrí. Kódà kó jẹ́ pé orúkọ rẹ̀ òun lọ orúkọ tó fi dáa jù ní gbogbo orúkọ àwọn mùsùlùmí, ó ti di kèfèrí náà nìyẹn, kò lórúkọ méjì jàmáà. Nínú àwọn ọ̀nà tí ìmọ̀ táwọn èèyàn fi ń ṣe iṣẹ́ agbégbá, iṣẹ́ babaláwo lónìí, òun náà ni èyí tí a sọ tẹ́lẹ̀ wípé káwọn èèyàn máa ṣe kí ni o, káwọn èèyàn máa wọnú ọwọ́. Ẹ̀rí, nínú àwọn èèyàn, nínú ọ̀nà táwọn èèyàn gbé gbà lónìí tó ń pé wọ́n sọra wọn lórúkọ, ẹlòmíì ó pe rẹ̀, yóò ní àáfàá lòun. Àáfàá báwo? Àáfàá bíi alufa. Ẹ̀rí pé àáfàá yàtọ̀ sí kí ni o, alufa, nítorí pé alufa ifá lòun ó máa wò fáwọn èèyàn. Àmọ́ àáfàá ńkọ́, èèyàn máa ń kẹ́kọ̀ọ́ láti wá ṣàlàyé ẹ̀sìn fún àwọn èèyàn ní jàmáà. Jẹ́ pé àáfàá yìí ṣe kí ni o, kì í ṣe babaláwo. Àáfàá kì í ṣe kí ni o, kì í ṣe alágbègbà. Àáfàá kì í ṣe oníyẹ̀míwò. Ẹ̀rí, àáfàá wa Ibn Baz, bàbá wa àgbà ni, kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣe bá wa dẹlẹ sàárè fáwọn bàbá náà, kó má ṣe bá wa kẹ́ wọn. Wọ́n ní alkafu walfinjan, wọ́n ní kò bá jẹ́ ọwọ́ àbí abọ́ tó jẹ́ funfun àbí kó jẹ́ aláwọ̀ míì àtàwọn nǹkan míì tó jọ táwọn èèyàn máa ń lò lónìí, kullu hadha dalal, ó ní gbogbo eléyìí yányá ọ̀nà àánú ní jama, àgbọ̀dọ̀ bá mùsùlùmí bẹ́ẹ̀. Fa iza za'ama annahu ya'lamul ghaib bi hadhihi al-umur sara kafiran kufran akbar. Àfa sọ fún wa pé tó bá lọ jẹ́ pé èèyàn kan bá lọ pé àpè mára wípé òun mọ ìmọ̀ kọ̀kọ̀ gbára àwọn kinní yìí, kò bá jẹ́ pé ọwọ́ ní fi ń wò, kò bá jẹ́ pé omi ní fi ń wò, kò bá jẹ́ pé nǹkan kan ní fi ń wò, kò bá jẹ́ pé Kùránì náà ní gbé kọ́kọ́rọ́ sí, yóò ní tó bá yí sọ́tún ìtumọ̀ báyìí ló fún, tó bá yí sósì ìtumọ̀ báyìí ló fún, irú ẹni bẹ́ẹ̀ ti di kèfèrí o. Kò wá ṣe kèfèrí kan tí ó yọ̀yàn kónú ẹ̀sìn, ó yọ kónú ẹ̀sìn tanyanya ni kó tó di mùsùlùmí padà, ó di gbé kó tó padà ṣe kíni o, kó tó padà lọ́wọ́ ẹ̀ sínú Islam ní tuntun. Jẹ́ pé ẹjẹ́ àgbìyànjú o, ká ṣọ́ra wa o, kí Ọlọ́run bàbá lè kí ọlá kó má sọ wá nù, kó má sọ wá di kíni o, kó má sọ wá di ẹlẹ́bọ̀ ọ̀sán gangan jàmáà. Nínú àwọn ọ̀nà táwọn yẹn fi ń pe àpèmára ìmọ̀ kọ̀kọ̀ lónìí, òun náà ni asihir, òun náà ni idán táwọn yẹn máa ń ṣe. Ẹ̀rí, káwọn yẹn máa pidán, àwọn òpìdán. Tàbá ní òpìdán, ìtumọ̀ rẹ̀ ni àwọn oníṣègùn. Ẹ̀rí pé kò yá ká tó rí babaláwo tí ì ṣògùn, kò sì yá ká tó rí oníṣègùn tí ì ṣe kíni o, tóun náà yí pé àpè mára ìmọ̀ kọ̀kọ̀ mára rẹ̀, nítorí pé tí ò bá kó méjì pọ̀ kò lè lọ, kò lè róúnjẹ jẹ. Ẹ̀rí, afáwa Ibn Qudama wọ́n ní asihir azaim waruka, wọ́n ní òun náà, wọ́n ní ohun tí a mọ̀ sí tá a mọ̀ sí idán, tá a mọ̀ sí ògùn, òun náà ní àwọn àsopọ̀ àti àwọn ọ̀fọ̀, ẹ̀rí, àti àwọn tó yẹn pé akómára mọ́ta dì yu'athiru fil abdani wal qulub, tó ṣe pé máa ń lapa lára ẹ̀mí, ìsì máa ń lapa lára ara. Ó lè sọ ara mi, ó lè sọ apá ẹlòmíì dẹ, ó lè sọ ẹlòmíì dẹni tó ṣe pé apá ò ní gbé mọ́. Ẹlòmíì, ó lè sọ ẹlòmíì dẹni tó ṣe pé tó bá fẹ́ bá ìyàwó rẹ̀ lò pọ̀ kò ní rí nǹkan kan ṣe, yóò kàn máa wò ó náà ni. Ó lè sọ ẹlòmíì dẹni tó ṣe pé ẹni tí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ kò ní lè sọ̀rọ̀ mọ́. Ó sì lè padà fà á tó jẹ́ pé ẹlòmíì títí ń fẹ́rẹ̀ èèyàn yóò padà dín pé yóò padà kórè rẹ̀. Ẹ̀rí, eléyìí òun náà gan lára ó wà nínú ọ̀nà táwọn èèyàn fi ń gbà tá fi ń ṣe kí ni o, tá fi ń pè àpè mára ìmọ̀ kọ̀kọ̀. Ọlọ́run ni walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq. Ọlọ́run ní tọ́ àwọn àlìjánu gan lára tí wọ́n ń kọ́ àwọn èèyàn ní kinní yìí, àwọn náà ti mọ̀ pé kò sí kinní o, kò sóríire kan táwọn fẹ́ ṣe nílé ayé, bẹ́ẹ̀ náà ni kò sí oríire kan táwọn fẹ́ ṣe lálùkìyàmà. Ọlọ́run bá àlekè ọlá kó má yọ wá kó nu àwọn olóríire lálùkìyàmà jàmáà. Nínú àwọn ọ̀nà tó ṣe pé a máa rí tó jẹ́ kíni o, tó jẹ́ àwọn ọ̀nà tí ohun tí a mọ̀ sí ìmọ̀ kọ̀kọ̀ tó pín sí, òun náà ni at-tanjim, ìmọ̀ lo ìràwọ̀. Afáwọ̀ Ibn Taymiyyah wọ́n ní ohun tí a mọ̀ sí at-tanjim al-istidlalu bil ahwal al-falakiyya, òun náà ní pé ká máa lo àwọn ipò kọ̀ọ̀kan tí àwọn ìràwọ̀ ń bẹ ń sánmọ̀.
Káfí máa sọ wípé nígbà tí ìràwọ̀ báyìí bá ń bẹ láyè báyìí ní sánmà, nǹkan báyìí ni ó máa ṣẹlẹ̀ lérí ilẹ̀. Jàmbá, lápèjúwe, ẹ rí i pé tí wọ́n bá bímọ lọ́dọ̀ Yorùbá, wọ́n ní ká lọ wo kíni, ká lọ wo àkọsẹ̀jayé, ká lọ wo ìràwọ̀ rẹ̀. Ìràwọ̀ báwo jàmbá? Kéwo ló kan mùsùlùmí pẹ̀lú pé ń lọ wo ìràwọ̀? Ẹ sọmọ náà ṣe lóríire ni ó jẹ? Ọ̀dà tí ò bá fẹ́ jẹ́ lóríire, ṣé wọ́n lè sọ́ do lóríire ni? Ó lè sọ́ do lóríire. Tó bá jẹ́ ń pé lérí ibú náà ló fẹ́ yà, agbára tiẹ̀ ò sọ ọ́ di ẹni tó ṣe kí ni o, yóò padà di lóríire jàmá. Ẹ̀rí wọ́n ní ìtumọ̀ rẹ̀ ni pé ká máa wá àsopọ̀ láàrin ohun tí ń bẹ ní sánmà nínú ìràwọ̀, ká máa wá àsopọ̀ pẹ̀lú ẹ̀ pẹ̀lú ohun tí ó máa ṣẹlẹ̀ lérí ilẹ̀. Ẹ̀rí nínú ọ̀nà tẹ́lẹ̀ fi pọ̀ jù lónìí, òun náà ní ìṣẹ̀lẹ̀ kan, òun náà ní nǹkan kan tó yẹ pé ó fẹ́ gbalé gboko, kò fẹ́ sí ràdíò kan sùtú lọ́dọ̀ wa ní Benin bíi, kò fẹ́ sí ràdíò kan tó ń ṣerú ẹ̀. Wọ́n bá jí láàárọ̀, wọ́n wà ní kíni o, a fẹ́ ṣe kíni, wọ́n ní àwọn fẹ́ sọ nípa prévision astrologique, ń pé kí làwọn ìràwọ̀ tọ́jú kalẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan lónìí. Wọ́n wà ní ẹnìkan ìràwọ̀ rẹ̀ bèlíè ni, nítorí bẹ́ẹ̀ lónìí báyìí tó bá lọ yóò ṣoríire, tó bá lọ yóò tà. Wọ́n wá sọ gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n sọ ọ́ ní ọ̀rọ̀ kí ni o, wọ́n sọ ọ́ ní àdìtú ọ̀rọ̀ tó yẹn pé ìwọ tó jẹ́ pé wọ́n sọ kíní kíní yóò máa wà ní ọpọlọ fún ẹ títí ló fi ṣú. Subhanallah. Eléyìí òun náà gan lára wà nù táwọn èèyàn fi ń pe àpèmára ìmọ̀ kọ̀kọ̀, nítorí pé ẹni tó yẹn pé ń sọ fún wa pé ní ìgbà tí wọ́n bá jẹ́ tòró tòró tó jẹ́ ẹ̀nì, nǹkan báyìí ló fẹ́ ṣe, tí àsìkò tí kíní yóò sì ti ṣẹlẹ̀ sí ẹ, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ sí ẹ, nǹkan báyìí ló rí inú oríire, nǹkan báyìí ni ó tọ́ sí ẹnu aburú. Ẹni tí ń sọ bẹ́ẹ̀ fún ẹ ń sọ fún ẹ pé kíni òun mọ̀ nípa ohun tó lè ṣẹlẹ̀ níkẹyìn ìgbà tí kíni o, níkẹyìn ìgbà tóun bá sọ̀rọ̀ bùṣe, òun lè sọ ohun tó lè ṣẹlẹ̀ nínú future fún ẹ. Talẹ̀ nínú tó mọ̀ nípa àwọn kíni tí ì bá ṣe Allahu Rabbul Alamin. Ẹ̀rí anabiya Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó fẹ́ máa sọ aburú tí ń bẹ nínú eléyìí fún wa, Anabi wa Muhammad ó sọ fún wa pé man qatabasa ilman minan nujum, ẹni tó bá lọ kọ́ ìmọ̀ kan nípa ìmọ̀ ká máa wòràwọ̀, ìmọ̀ wòràwọ̀, faqad iktabasa shu'batan minas sihr zada ma zad. Anabi Muhammad ní kẹ́ni yẹn kó lọ́mọ ìgbé kíni o, òun ti kọ́ apá kan gbòógì nínú kíni o, nínú iṣẹ́ ìṣògùn. Ó ti kọ́ kíni, ó ti kọ́ apá kan nínú iṣẹ́ ìṣògùn. Jẹ́ pé ẹni tó bá ti mọ̀ nípa ìràwọ̀, ẹ rí i pé àwọn èèyàn kan ń bẹ nílẹ̀ ní aláwọn agbègbè kan gbà kan láwọn ibì kan tó yẹ pé wọ́n máa lọ rí ràdíò, wọ́n máa ní ìràwọ̀ báyìí, àfáà ni wọ́n pera wọn o. Ẹ rí àwọn ẹni tí ń ṣe kinní yìí tá ń pè máa kọ̀kọ̀ mára wọn yìí, kómi omi kómi orúkọ tán lè pera wọn, wọn yìí ṣe mùsùlùmí jàmá. Kò bá àpẹẹrẹ láàfáà, kódà kó má pèrè láàfáà, kó pèrè ní imam, kódà kó má tún pèrè ní imam, kó pèrè ní mufti, kódà kó má tún pèrè ní mufti, kó pèrè lánàbì, kó pèrè lójíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yàn ayẹyẹ irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sákìyèsí àwọn kan yìí. Nínú àwọn tó jẹ mọ́ ká máa pe àpèmára ìmọ̀ kọ̀kọ̀, òun náà ni ohun tí a mọ̀ sí àtìyàrọ̀. Òun náà ni ohun tí a mọ̀ sí àtìyàrọ̀ ni pé kí a máa lérò burúkú sára àwọn nǹkan. Ẹ̀rí afáwọ̀ asáàdì rahimahullah, wọn náà ni wọ́n ní ìtumọ̀ rẹ̀ náà ni pé ká máa lérò burúkú sára ẹyẹ kan, pé ẹyẹ yẹn bí ṣe ń lọ yẹn tó bà sérí ilé wa yẹn, aburú ó sọ̀kalẹ̀ sí ilé wa. Ẹ̀rí àbí pé ká máa lérò pé orúkọ báyìí téèyàn bá ń jẹ́ orúkọ yẹn, ìtumọ̀ ẹ̀ aburú ni máa mú wá fẹ́ẹ̀yàn, ń pé a ṣó o mà ní gbogbo àwọn ẹni tí wọ́n ń jẹ́ ẹ̀ tá ń jẹ́ orúkọ báyìí nígbà náà, gbogbo àwọn tó jẹ́ orúkọ yẹn kò sẹ́ni tó ṣoríire nu wọn. Rárá, mùsùlùmí yìí ṣe bẹ́ẹ̀. Àbí pé ká sọ pé gbólóhùn báyìí nínú àwọn gbólóhùn tó yẹn pé ẹ̀sìn mú wá, tó yẹn pé ẹ̀sìn ò takò, ẹ̀rí ẹ̀sìn ò takò, kí wọ́n wá sọ pé ẹ irú gbólóhùn yẹn ní sí téèyàn bá sọ eré ibú báyìí ni máa ń ṣèyàn. Àbí ká sọ wípé tí o bá wẹ ọṣẹ lálẹ́ ẹ nǹkan báyìí ni ó ṣe ẹ. Àbí ká sọ pé tó bá wẹ ọṣẹ níjọ́ Sátidé, àbí o bá wẹ ọṣẹ níjọ́ kíni o, tó bá wẹ ọṣẹ níjọ́ mẹ̀kìrẹ́dì, nǹkan báyìí ló lè ṣe ẹ́. Á rí i pé gbogbo kíní báyìí ọṣẹ aburú ń bo ló fẹ́ kó fi pàdé ara wọn.
Wọn ò ṣe ohun tó pàdé, wọn ò ní ìbáṣepọ̀ kan láàrin ara wọn. Ẹ̀rí nígbà táwa ń kéèké, alhamdulillah ala ni'matil aqida, ala ni'matil Islam, adúpẹ́ fọlọ́run ọba lérí oore tọ́lọ́run ọba ṣe fún wa àwa mùsùlùmí. A rí pé gbogbo wa nígbà tá à ń bẹ ń kéèké, wọ́n ní àwọn ọjọ́ kan wà ìyẹn lè gẹrun láwọn ọjọ́ náà, àwọn ọjọ́ kan wà ìyẹn ò lè gẹrun. Báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀rí ń pé gbogbo kinní yìí báyìí, òun náà ní Islam wà ló wá ṣe kíni, ló wá pè wá sákìyèsí rẹ̀. Ẹ̀rí pé báwo leléyìí ṣe wọ abẹ́ ìmọ̀ àkọ́kọ́. Ẹ̀rí pé ẹni tó jáde nísìsiyìí tí ń lọjà, tó wá pàdé ọkùnrin tó ní a ọkùnrin tí mo pàdé yìí, ó túmọ̀ sí pé mi ní ṣe kíni, mi ní tà lọ́jà. Ìtumọ̀ rẹ̀ ni pé ń sọ wípé òun ṣe kíni, òun mọ̀ nípa ohun tó lè ṣe òun tóun bá dé ọjà, tó sì jẹ́ pé ohun tó lè ṣẹlẹ̀ sí nígbà tó bá dé ọjà ni kò sẹ́ni tó ṣe kíni o, kò sẹ́ni tó mọ̀ nípa rẹ̀. Àbí ìyàn kan mọ̀ nípa rẹ̀ ni. Bó bá tà lọ́jà, bó bá ní tà, kò sẹ́ni tó kúkú mọ̀. Àmọ́ tí wọ́n bá ti sọ pé ò ní tà, ò ní tà náà ni. Nítorí pé gbogbo kíní ìbá inú ọpọlọ wa ló wà. Tá bá ti gbé sínú ọpọlọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ló fẹ́ ṣe fún wa, Ọlọ́run ó sì ní wájà bá kó rí bẹ́ẹ̀ fún ẹ, yóò sì rí bẹ́ẹ̀ fún ẹ ní ọjọ́ náà. Gbé ìgbékúgbé gbé kónú làákàyè. Wọ́n ní tó bá ń lọ lójú ọ̀nà, tó bá kó sínú òwò aláǹtakùn, ẹ ó ó ẹ ń pé ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ayé dìẹ́ aláǹtakùn. Inna awhanal buyut labaytul ankabut. Aláǹtakùn tọ́lọ́run ní èyí tí ò fi wúlò jù nínú ilé, òun náà ní ilé aláǹtakùn. Ìwọ wá ní aláǹtakùn, ọkà ń lọ wọnú ilé, ilé tí yàn ti wọnú ó ti tó ọdún 2, ó wá wọnú ẹ̀, aláǹtakùn wá dì mẹ́ lérí, wá ní a wọ́n ń wá mi káàkiri. Gbogbo eléyìí àìní ìgbàgbọ́ tó dání jàmá, ẹ jẹ́ ayọ́kùnrin ọkàn wa. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé àtúnyàrá shirk, ó ní ohun tí ń jẹ́ ká máa lérò burúkú sáwọn nǹkan, ká máa sọ pé nǹkan báyìí ó lè fa aburú wá fún mi, nǹkan báyìí ó lè fa oríire wá fún mi, nǹkan báyìí ó lè ṣe báyìí fún mi, nǹkan báyìí ó lè ṣe báyìí fún mi, tó jẹ́ pé Ọlọ́run ọba ò sì sọ pé ó rí bẹ́ẹ̀. Ànábì sọ pé ẹbọ là ń ṣe, ẹbọ ní gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ ń ṣe. Jẹ́ pé ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀ jáwọ́ o, kó má jẹ́ pé èèyàn ó mọ̀ kírun dànù lásán. Nítorí pé ẹni tí bá ń ṣe báyìí kò tí ì di mùsùlùmí, kókó lọ di mùsùlùmí kó tó wá bẹ̀rẹ̀ sí kírun ni. Ẹni tí ń ṣe báyìí kò tí ì di mùsùlùmí, yóò lọ di mùsùlùmí náà kó tó wá bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ ni. Ẹni tí ń ṣerú eléyìí kò tí ì di mùsùlùmí, yóò di mùsùlùmí kó tó wá di pé yóò lọ ṣe hajj ní jàmáà. Nínú àwọn tó ṣe pé Ànábì wa Muhammad gbà tó fẹ́ sọ̀rọ̀ nípa tíyàrọ̀ yìí, ó ní àtíyàrọ̀ shirk, àtíyàrọ̀ shirk, àtíyàrọ̀ shirk. Ànábì sọ lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí ń tọ́ka sí fún wa pé kí ni o, ká ṣọ́ra fún orí kìíní, nítorí pé ó pọ̀ nínú ìgbàgbọ́ àwa mùsùlùmí lónìí. Kò fẹ́ sí mùsùlùmí, kò fẹ́ pọ̀ nínú mùsùlùmí náà tó jẹ́ pé ìgbàgbọ́ yìí ò fẹ́ sí lọ́kàn rẹ̀. Ẹ̀rí nínú tó ṣe pé ó wọ abẹ́ ìmọ̀ kọ̀kọ̀, ká máa pe àpèmára máa kọ̀kọ̀, òun náà ní kíni, tahdirul arwah, ń pé àwọn ẹni tí wọ́n ti kú, a fẹ́ lọ pe ẹ̀mí wọn. Ẹ wọ́n wá sọ fún wa pé lágbájá ló pa mí, làkàṣègbè ló ṣe, ló fi nǹkan sínú oúnjẹ fún mi, àbí nǹkan tí ń ṣẹlẹ̀, ohun tí ń ṣẹlẹ̀ lágboolé yìí, nǹkan báyìí lá ṣe. Ṣe máa ń pé kinní yẹn pọ̀ lọ́dọ̀ àwọn Yorùbá dáadáa. Ẹ̀rí wọ́n ní a fẹ́ lọ pe ẹ̀mí, a ń pé lágbájá tó ti kú yẹn, àwọn baba ńlá wa tán ti kú, á lọ pe ẹ̀mí wọn, wọ́n sì sọ̀rọ̀. Eléyẹn náà gan lára o, à ń tú kíni o, à ń túṣe Ọlọ́run ọba wò ní jàmá. Àfàwà tí a máa sí Ibn Baz rahimahullah, wọ́n ní la shakka anna hadhihi al-arwah allati yastahdirunaha bizamihim dakhilatun fiha man Allah mana annabi mana minhu nabiyyu sallallahu alayhi wa sallam. Onírú ṣe yìí, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe léèwọ̀ fún wa, a gbọ́dọ̀ rí mùsùlùmí tí ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí nítorí gbogbo kíní báyìí ń wọ abẹ́ àwọn tí àwọn alágbègbà, àwọn onídán, àwọn oníyẹmíwò, àwọn babaláwo, ó wọ abẹ́ ohun tí wọ́n máa ń lò tá fi máa ń ṣe iṣẹ́ wọn ní jàmá. Jẹ́ pé káwa mọ́ sínú ẹni tí ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí kódà àwọn àfáà kọ́lọ̀ kó bá san wọ́n lẹ́san rẹ̀, wọ́n ti ṣe ìgbìyànjú tó pọ̀ láti ṣàlàyé fún wa pé kí ni o, ohun tí ń jẹ́ ká máa pé ká máa lọ pé ẹ̀mí òkú, bíi pé ohun tí ó pamọ́ tọ́nà bàbá lè kí ọlá tó lóun ò fẹ́ fìmọ̀ ẹ̀ràn yẹn kan, à ń sọ wípé àwọn òkú yìí wọ́n nímọ̀ nípa rẹ̀ ni. Ẹni tí ò nímọ̀ nípa kinní ní títí òun náà fi kú, báwo ló ṣe lè wá jẹ́ pé níkẹyìn ìgbà tó kú bùṣe ní ó tó wá nímọ̀ nípa rẹ̀? Káfóra kọ́lọ́mọ bàlẹ̀ kí ọlá kó má ní wá lára. Ẹ̀rí àmọ́ níkẹyìn kó tó di pé a kò ní Àyè tá à ń bẹ̀ yìí, ó yẹ ń bẹ ká ṣàlàyé kí làwọn àdájọ́ tí ń bẹ pẹ̀lú tí ń bẹ fún ká máa wo kí ni o, ká máa sọ pé a nímọ̀ nípa kọ̀kọ̀. A rí i pé lápapọ̀ nísìn àti tọ́ka sí ohun tó jọ bẹ́ẹ̀, òun náà ní pé kí ni, òun náà ní wípé lápapọ̀ ká máa ní sọ pé ẹ mo ní máa kọ̀kọ̀, kò bá jẹ́ pé ẹni tí ń yẹ̀ wò ni, kò bá jẹ́ pé ẹni tó ṣe pé ń máa lérò sára nǹkan kan ni, kò bá jẹ́ pé ẹni tó ṣe pé gbogbo àárọ̀ yóò lọ jókòó di ràdíò àbí yóò jókòó di tẹ̀lé. Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ gbọ́ prévision astrologique, mo fẹ́ gbọ́ nípa kí ni ìràwọ̀ mi tọ́jú dè mí lónìí. Á rí pé gbogbo eléyìí báyìí inú ìran ká máa ṣe kí ni, ká máa sọ nípa ìmọ̀ kọ̀kọ̀ àbí ká máa pe àpèmára ìmọ̀ kọ̀kọ̀ ni, tó sì jẹ́ pé gbogbo kíní báyìí ẹni tó bá ti ṣe ó pe Ọlọ́run ọba nírọ́ ni. Ọ̀nà wo ló pe Ọlọ́run ọba nírọ́ gbà? Ọlọ́run ọba ní kul la ya'lamu man fi samawat wal ardil ghaiba illa Allah. Ọlọ́run ní ìrẹ Muhammad, sọ fún wọn wípé kò sí ẹnìkan nílé ayé, ní sánmà ní àbí lérí ilẹ̀, tó mọ̀ nípa ìmọ̀ kọ̀kọ̀. Sọ bẹ́ẹ̀ fún wọn, sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹni tó bá sọ wípé kò rí bẹ́ẹ̀, wípé rárá o, èmi ní mọ̀ kọ̀kọ̀, kí ló onítọ̀hún sọ fọlọ́hún? Onítọ̀hún sọ fọlọ́hún pé Ọlọ́hun gbẹnu dákẹ́, irọ́ ló ń pa. Ànábì Muhammad, wọn náà dákẹ́ ń bẹ̀, irọ́ ló ń pa. Ẹni tó bá ti wá pe Ọlọ́hun ọba lópùrọ́, tó pe Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó pe lópùrọ́, kí ló onítọ̀hún? Mùsùlùmí lè yẹn mọ̀ pé olùgbàgbọ́ òdodo lè yẹn mọ̀ pé àbí? Rárá o, onítọ̀hún ìtumọ̀ rẹ̀ ní pé onítọ̀hún káfíìr, kèfèrí ni irú onítọ̀hún. Ó kún nídìí pé kíru ẹni bẹ́ẹ̀ kó lọ ṣe kíni, kó lọ túbá lọ́dọ̀ Ọlọ́run ọba, kó lọ tọrọ àforíjì tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́ ọba àlèkè ọlá kó má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Òun náà láti gbọ́ yìí o. Ká má pe ìmọ̀, ká má pe àpèmára wípé àní máa kọ̀kọ̀ o, ká má lọ́dọ̀ babaláwo mọ́ o, ká má lọ́dọ̀ oníyẹ̀mí wò mọ́ o, ká má káàkiri ní onílé kan mọ́, ká sì má torí pé a fẹ́ wo a fẹ́ gbọ́ prévision astrologique, a fẹ́ gbọ́ kinní kan, kinní kan ní wọ́n fẹ́ sọ nípa ohun tí ó ṣẹlẹ̀ sí mi lọ́la, kí wọ́n lọ jókòó nítorí eléyìí ti tẹ̀lé. Kọ́lọ̀ ọba àlekè ọlá kó má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o, kọ́lọ̀ kó má dà wá láàmú, kó má fìtínà wa, wàhálà tí ó ju wa lọ táàfù mọ́ sáré káàkiri, Ọlọ́run bá òní gbèdé bẹ́ẹ̀ nì kọ̀ọ̀kan wa. Tọ́ aṣàdúà lẹ́ẹ̀kan sí fún iléeṣẹ́ wa Sunna TV, Ọlọ́run má paná iléeṣẹ́ náà o. Wájú iwájú iwájú òun ni kíkiri, òun ni ká máa lọ. Ọlọ́run má jẹ́ àdèrò ẹ̀yìn láíláí. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, aṣàdúà fún wọn lẹ́ẹ̀kan sí, kọ́lọ́run bá àlekè ọlá kó má ṣàbà dúró tì wọ́n. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففر
الله أكبر، الله أكبر، الله أكبر.